Aláṣẹ ìlú Ìláṣẹ Ìjẹ̀ṣà tó wà ní ìjọba ìbílẹ̀ Ọbọ̀kún ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Isiaka Adésínà Ajárábíolú, ó mà ti rọ ọba ìlú Ọ̀mù Ìláṣẹ Ìjẹ̀ṣà, Ọba Adéjùmọ̀ Amos Ọ̀pẹ́rìnmádé, ó mà ti rọ kábíyèsí lóyè o lórí bí wọ́n ṣe ní kábíyèsí ń ṣe bí ọmọ ìta, ìyẹn tọ́ọ̀gì, àti pé tó kó àwọn tọ́ọ̀gì lọ lu àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ Ọbọ̀kún lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún. Lẹ́yìn ìpàdé táwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ìlú Ìláṣẹ Ìjẹ̀ṣà tí wọ́n ṣe ìní, wọ́n ti panupọ̀ pé pẹ̀lú bí ọba Ọ̀pẹ́rìnmádé bó ṣe fi àwọn tọ́ọ̀gì tó fi kọlu àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ Ọbọ̀kún ní ibi gbọ̀ngàn kan tí wọ́n ń pè ní Ẹlẹ́gbẹ̀wá Estate Mini Hall, tó lu àwọn òṣìṣẹ́ náà ní ìlúkulù, tí wọ́n tún náà lu olóyè kan tí wọ́n ń pè ní olóyè Ẹlẹ́gbẹ̀wá tí wọ́n lù nílùkulù. Ìṣẹ̀lẹ̀ ìlú mà jẹ́ kí gbogbo àwọn lọ́balọ́ba ìlú Ìláṣẹ Ìjẹ̀ṣà, nínú ètí ọba Adéjùmọ̀ náà wà nù wọn, ìlú jẹ́ kí wọ́n sáré ṣèpàdé o, tí olórí gbogbo ọba agbègbè náà, ìyan aláṣẹ ìlú Ìláṣẹ Ìjẹ̀ṣà, Ọba Isiaka Adésínà Àjàràbíolú, ó sì kéde wípé àwọn ti rọ ọlọ́mù ìlú Ọ̀mù Ìjẹ̀ṣà, àwọn ti rọ̀ lóyè o, ìyún ọba Adéjùmọ̀ Amos Ọ̀pẹ́rìnmádé, tí wọ́n sì ní kí kábíyèsí kó lọ kó ìlẹ̀kẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan náà títí táwọn fi parí ìwádìí, ìyẹn láti mọ̀ bóyá àwọn yóò dá padà tàbáwọn ò ní dá padà sípò ẹ̀.